Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń ṣe ẹ̀rọ móhùnmáwòrán yín, ẹ bá àkókò náà sì lẹ́wà, nítorí pé kí ni àṣẹfẹ́ àṣẹ mẹ́yọ̀ bọ̀ lápò ni àṣẹfẹ́ bẹ̀rẹ̀ ètò ọ̀hún. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín ní kó tó di pé àdókè lọ́hùn lórí ètò ọ̀rọ̀ kàǹkà fún ti ọ̀sẹ̀ yìí, nǹkan gbàǹkangbì méjì tí a fẹ́ mọ̀ wò. Àkọ́kọ́ rẹ̀ ó ní ìyanṣẹ́lódì àjọ ASUU. Àwọn àjọ ASUU bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ní ọjọ́ 14 oṣù kejì ọdún tí a wà yìí, eléyìí tí ó ti ń gbẹnu lé oṣù 7 lọ́wọ́, èyí tó sì jẹ́ pé oríṣiríṣi ìdúnadúrà òun ni ó ti lọ láàrin oṣù 7 yìí, àti rí tí ìjọba àpapọ̀ ti fún mínísítà fún ètò ẹ̀kọ́ ní gbèdéke ọ̀sẹ̀ 2 láti paná aáwọ̀ tó wà láàrin ìjọba àpapọ̀ àti àjọ ASUU. Pẹ̀lú gbogbo àwọn nǹkan wọ̀nyí náà, a sì wà ní ojú kan, nítorí pé kí ni ìyanṣẹ́lódì ọ̀hún ó ṣe ń lọ lọ́wọ́, eléyìí tó ti wá di ẹ̀ẹ́n tí àwọn olóyìnbó ń pè ní national embarrassment, nítorí pé kí ni ní ọ̀sẹ̀ tí à ń lò lọ yìí, ó ní àjọ ASUU àti ìjọba àpapọ̀ tí wọ́n tún gbéra wọn lọ sí ilé ẹjọ́, tó sì jẹ́ pé wọ́n jókòó fún ìgbà àkọ́kọ́ tí wọ́n sì sún ìgbẹ́jọ́ ọ̀hún sí ọjọ́ Jímọ̀ èyí wọn àná. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà, wọ́n tún ṣe kí ni wọ́n ti tún sún ìgbẹ́jọ́ ọ̀hún sí ọjọ́ Ajé tí ó ń bọ̀, tí ń ṣe ọjọ́ 21, ọjọ́ 19 ẹnu mi àwò, láti tún gbọ́ ìgbẹ́jọ́ ọ̀hún. Ǹjẹ́ gbígbéra ẹni lọ sí ilé ẹjọ́ ó ní ọ̀nà àbáyọ sí ìyanṣẹ́lódì tí ó ń lọ lọ́wọ́? Àlejò mi tí wọ́n bá wa yànnàná apá yìí, àwọn náà ni Ọ̀gbẹ́ni Sam Ọlọ́runfẹ́mi. Ẹ ṣeun àlejò wa fún ìpè tí mo pè yín tí ẹ jẹ́ pé wá.
Atọ́kùn, ẹ ṣé.
Ẹ ṣé púpọ̀.
Ó jẹ́ àǹfààní láti wà lórí ètò pẹ̀lú ní wákàtí.
Ẹ ṣeun púpọ̀. Nítorí ìjọba àkókò, ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ ètò ọ̀hún. Gẹ́gẹ́ bí n ta fẹ́ mọ̀ wò ní apá ní abala àkọ́kọ́ yìí, ó ní oníṣe pẹ̀lú ìyanṣẹ́lódì àjọ ASUU. Gẹ́gẹ́ bí mo mọ̀ pé ẹ̀yin náà gẹ́gẹ́ bí èèyàn pàtàkì láàrin ìlú, ẹ ti mọ̀ pé ó ti tó bí oṣù 7 tí ìjọba àpapọ̀ tí wọ́n ti jọ ń wakò pẹ̀lú àjọ ASUU, wọ́n gbéra wọn lọ sí ilé ẹjọ́. Ibi tí mo ti fẹ́ ká kọ́kọ́ mú ọ̀rọ̀ yìí ni pé kí ni ẹ̀yin rí sí gbígbé tí àjọ ìjọba àpapọ̀ tán gbé ASUU lọ sí ilé ẹjọ́? Ǹjẹ́ ẹ̀yin rí pé ọ̀nà yìí ó lè paná aáwọ̀ tí ó wà láàrin ìjọba àpapọ̀ àti ASUU?
Ẹ ṣe àtọkùn, ó jẹ́ ìgbésẹ̀ tí kò tọ́nà tí ìjọba àpapọ̀ tán gbé tó lóòótọ́. Tá bá ní ká wò nípa ètò òfin o, ohun tí industrial court tí ó sọ, ìjọba ní ẹ̀tọ́ láti gbé any union, ẹni gbogbo ẹgbẹ́ kí ẹgbẹ́, ìjọba ní ẹ̀tọ́ láti gbé wọn lọ ilé ẹjọ́. Tó bá dẹ̀ wo industrial court tí ó jẹ́ ilé ẹjọ́ tí a dá sọ́tọ̀ fún àwọn òṣìṣẹ́, bí aláàárín òṣìṣẹ́ àti ìjọba ọ̀ láàrin ìjọba àti òṣìṣẹ́ o. Tá bá rí ohun tí ìjọba ń ṣe tí ò tẹ́ òṣìṣẹ́ lọ́rùn, ibẹ̀ ló máa lọ. Tá bá rí ohun tí òṣìṣẹ́ ń ṣe, àwọn òṣìṣẹ́ tí ò tẹ́ ìjọba lọ́rùn, ibẹ̀ ló máa lọ. Ó tọ̀nà, òfin fọwọ́ sí pé kí ìjọba lè gbé àwọn òṣìṣẹ́ lọ sí ilé ẹjọ́. Ṣùgbọ́n ó túmọ̀ sí wípé tá bá ní ká wò atọ́kùn, ó túmọ̀ sí wípé ìjọba ò ní ó jẹ́ pé ìjọba ò ní ohun tí ó yẹ tó láti bá ASUU jòkó. Atọ́kùn, ṣe ló dàbẹ́ ni pé ọkọ àtìyàwó tó bá ti lè mú ọkọ àtìyàwó lọ sí ilé ẹjọ́, ó túmọ̀ sí wípé bí ọkọ ni kò ní làákàyè tó láti gbọ́ ìyàwó yé o, àbí ìyàwó gan ni ò ní làákàyè láti gbọ́ ọkọ yìí. Jẹ́ pé kí ọ̀rọ̀ kó tó di ilé ẹjọ́ àti wọn máa sọ bí ká jọ jòkó tá a máa ń pè ní negotiation, jòkó. So ó túmọ̀ sí ó tí ó fà á tíjọba sọ pé wọ́n lọ ilé ẹjọ́, ó túmọ̀ sí pé bí ìjọba ti lu gbogbo ipá tán ní láti sọ pé o kò sí ọ̀nà mọ́. Ṣùgbọ́n ní ìwòye tèmi o, kò ń ṣe ọ̀nà tí ó yẹ kí ìjọba kí ó gbà nìyẹn. Tá bá ní ká wo tẹ́ mọ̀ pé ọ̀rọ̀ ilé ẹjọ́ ẹ̀rí báyìí, wọ́n ti tún sún ìgbẹ́jọ́.
Wọ́n ti sún
Tí ASUU bá tẹ̀ fẹ́ wọlé báyìí, wọ́n á sọ pé ó ti wà ní ilé ẹjọ́, pé ká gbọ́ ohun tí ilé ẹjọ́ máa sọ. Ádámù pé lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ẹjọ́ mi máa tó ọdún kan, wọ́n máa ń tọ́jú 2, wọ́n máa ń tóṣù 6, ṣe gbogbo ẹ̀. So ó túmọ̀ sí wípé àti wọlé ASUU báyìí, ọwọ́ ilé ẹjọ́ ló wà o, àyàfi tí ìjọba bá sọ wípé àwọn gbé ẹjọ́ ikú ní ilé ẹjọ́. A máa ń pè kan ní Out of court settlement.
Bẹ́ẹ̀ni.
Bí
Ó tiẹ̀ ẹni tó tiẹ̀ jẹ́ mínísítà fún ìgbanisíṣẹ́ àti ọ̀rọ̀ òṣìṣẹ́, Chris Ngige, ó sọ nínú ìròyìn láàárọ̀ yìí wípé ó dà pé àwọn ò fẹ́ yanjú rẹ̀ ní láì ṣe pé wọ́n gbé lọ kóòtù. Àmọ́ ìbéèrè tó wà ń bẹ̀ ni pé kí ni ìjọba àpapọ̀ tí wọ́n rò tẹ́lẹ̀ tó fi jẹ́ wípé wọ́n gbé ẹjọ́ lọ sílé ẹjọ́?
Ṣe rí, atọ́kùn, mo fẹ́ gbàgbọ́ wípé àwọn tí ó gba ìjọba ní ìmọ̀ràn, àwọn yẹ pé àwọn gan ló fẹ́ ṣèjọba lọ́nà o. Ó yẹ kó mọ̀ wípé àwọn ẹgbẹ́ tó ń bá dòwò pọ̀ yìí kò ń ṣe ẹgbẹ́ wọn tí ò kàwé o, kò ń ṣe ẹgbẹ́ wọn tí ò mọ ọ̀tún yàtọ̀ sí òsì o.
Àwọn ọ̀jọ̀gbọ́n ló pọ̀ ńbẹ̀.
Tẹ́ bá wo àwọn ASUU tí à ń sọ yìí, ẹ mọ̀ pé tẹ́ bá wo yunifásitì báyìí, kò sí yunifásitì tí ó ṣàní faculty of law. Ó túmọ̀ sí pé wọ́n ní àwọn agbẹjọ́rò ní ilé ẹ̀kọ́ wọn. So ó dẹ̀ wá ń gbé wọn lọ ilé ẹjọ́, kò ń ṣe àwọn tí ó mọ̀ ọ̀tún yàtọ̀ sósì. Ó yẹ kí ẹni tí ó gba ìjọba ní ìmọ̀ràn, ó yẹ kó lè mọ̀ wípé àwọn tá à ń gbé lọ ilé ẹjọ́ yìí, kì í ṣe pé ẹ̀kọ́ nìkan ló ń kọ́, wọ́n ní àwọn tí ó ń kọ́ nípa ètò òfin tí wọ́n jẹ́ lára àwọn òṣìṣẹ́ wọn táwọn náà máa so ó jẹ́ ìgbésẹ̀ tí ò tọ́nà tí ìjọba tí ó gbé, torí pé à ń sọ bí a ṣe máa yanjú.
Wọ́n mọ̀ nípa òfin.
Ẹ sọ bá ẹ pé a ti ń lọ bí oṣù 7 báyìí. Tí ẹ bá dé wo ilé tó ṣẹlẹ̀ ní ọdún 2020, àtọkùn fún mi pé ìjàmbá méjì ló fẹ́ ṣẹlẹ̀, tí ẹ bá lè lo ọ̀rọ̀ yẹn. Àkọ́kọ́, ìjàmbá kòró tí gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tó wà nílé Inú kòró yẹn gan làwọn ASUU ti lọ ASUU strike o.
tó wà nílé náà.
ASUU strike yẹn, in fact, wọ́n lo oṣù 9 nígbà yẹn. So ní ìwòye tèmi, atọ́kùn, ní ìwòye tèmi, kí ni ìdí tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ṣe mọ̀ pé, atọ́kùn, ṣe ló dàbẹ́ ni pé bóyá ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ láàrin bàbá àti ọmọ, tí bàbá wa ń rán ìyá ẹbí ọ̀tún, ẹbí òsì, kó lọ bá ọmọ sọ̀rọ̀.
Yanjú rẹ̀.
Ó mọ̀ tó yẹ pé bàbá fúnra ẹ jókòó láti bá ọmọ sọ̀rọ̀, ó ṣeé ṣe o, ohun tó ń bí ọmọ nínú kí ọmọ tọwọ́ ẹ̀ bọ́ṣọ. A ti rí àwọn ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti bá wọn ASUU ṣèpàdé papọ̀ rí. Jonathan bá wọn ṣèpàdé papọ̀ rí. So Yar'Adua, olóògbé Yar'Adua, ó bá wọn ṣèpàdé papọ̀. So ní ìwòye tèmi, kò sí ohun tí ó lè ṣẹlẹ̀ tí ò yẹ kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó kù kí ó lè bá àwọn wọ̀nyí ṣe ìpàdé papọ̀. Láìpẹ́ yìí, a gbọ́ wípé ààrẹ bá àwọn pro chancellors. Àwọn yẹn kọ́, àwọn yẹn ò lè determine, àwọn yẹn ò lè sọ pé kí àwọn ASUU kí wọ́n padà sílé ẹ̀kọ́. Ṣé ó dàbẹ́ ni pé a fi ẹ̀tẹ̀ sílẹ̀, alọ́ palapalapa.
àwọn
So èmi ní ìwòye tèmi, atọ́kùn, ṣé máa wí pé ipò ààrẹ ó jẹ́ ipò tó lágbára lórílẹ̀ Nàìjíríà o, kò ń ṣe ipò kékeré o. Kò sí bí a ṣe lè sọ̀rọ̀, a gbọ́dọ̀ máa bu ọlá, iyì, ẹ̀yẹ fún ẹnikẹ́ni tó bá wà ní orí ìjókòó ààrẹ. Ṣe rí, tí ààrẹ bá pe àwọn ASUU lásán pé mo fẹ́ bá yín sọ̀rọ̀, kò sí bí ààrẹ ṣe máa sọ̀rọ̀ tán ní bọ́lá. Even tán bá bọ́lá fún Muhammadu Buhari, wọ́n á bọ́lá fún ìjókòó ààrẹ yẹn, wọ́n á bu ọlá fún. Ó ṣeé ṣe, ẹ mọ̀ pé ìgbà mìíràn, àtọkùn, tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, tí àgbàlagbà bá báyẹn sọ̀rọ̀, ó ṣeé ṣe pé nǹkan tó ń gbìyànjú kéèyàn ro ọjọ́ orí àbí ipò àgbàlagbà yẹn, kéèyàn tọwọ́ ẹ̀ bọ̀jọ̀ pé ókè o, mo nígbàgbọ́ pé ẹ máa ṣe. Tó bá yẹ pé ààrẹ ti ṣe rí gbogbo committees tí à ń set up nígbà yẹn, kí wàá ní àbálà àbábà committee báyìí? So tó bá yẹ pé ààrẹ ti fúnra ìjòkó pẹ̀lú wọn, tí ó bá wọn ṣèpàdé pé ókè o, lóòótọ́ a mọ̀ wípé ó yẹ kí a ṣe ohun báyìí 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 fún yín, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín torí Ọlọ́run, mo fi ipò ààrẹ yìí, mo fi bẹ̀ yín, a máa ṣe báyìí, a máa ṣe báyìí, ẹ padà sẹ́nu iṣẹ́. Atọ́kùn, mo fẹ́ nígbàgbọ́ wípé àwọn ASUU, ṣe mọ̀ pé wọ́n kàwé, ẹ ṣe mọ̀ pé ìwé kọjá pé mo máa kọ́ máa kà. Ìwé náà tún sọ pẹ̀lú pé bí èèyàn ṣe máa ń ronú, bí èèyàn ṣe máa ń bọ̀wọ̀ fún àgbàlagbà, bí èèyàn ṣe máa ń wo ọjọ́ orí ẹni tó bá yàn sọ̀rọ̀. Èmi rò pé gbogbo eléyìí náà, àwọn ASUU náà máa consider pé ókè o, ààrẹ tí ẹ bá wa ṣèpàdé papọ̀, iyì ni o. Tí ààrẹ bá báyàn ṣèpàdé papọ̀, ó túmọ̀ sí pé ohun tí à ń sọ yẹn, ó mú ààrẹ ní ọ̀kúnkúndùn.
Ẹ ṣùgbọ́n àlejò wa, ẹ má bínú pé mo sáré dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu. Mo fẹ́ kí a wò láti àpá àbí nítorí ní ọ̀sẹ̀ tó kọjá tí a ń sọ̀rọ̀ yìí, àlejò wa tí a gbé wá, ó jẹ́ alága àjọ ASUU fún ilé ẹ̀kọ́ FUTA tẹ́lẹ̀ rí. Wọ́n sì mú ìwé àdéhùn tó wà láàrin wọn tí wọ́n ṣe ní ọdún 2009 tí wọ́n mú wá.
Ìyẹn pẹ̀lú ìjọba Goodluck Jonathan nígbà yẹn.
Wọ́n sì jẹ́ kó yé wa wípé àkókò ti tó láti rí i pé wọ́n jókòó ṣe ìdúnàdúrà mi. Gẹ́gẹ́ bí n tẹ́ wá ń sọ, lóòótọ́ òní ààrẹ Jonathan bá wọn ṣe Ní àkókò ìṣèjọba rẹ̀ tí wọ́n sì ṣeré lè yanṣẹ́lódì. Ṣùgbọ́n ní àkókò yìí, ǹjẹ́ ẹ rò pé tí ààrẹ bá tiẹ̀ bá wọn ṣe ìpàdé, yóò so èso rere nípa pé àwọn náà mọ̀ wípé tọ̀ gbogbo àwọn tí wọ́n ń bá wa sọ tẹ́lẹ̀, òun náà sì ni ààrẹ ń bá wa sọ. A fẹ́ kí àwọn kan yìí kó di mímúṣẹ láì ṣe pé bóyá àtúngùn lè yanṣẹ́lódì ní ọjọ́ iwájú. Ǹjẹ́ ẹ rò pé bí bá àwọn ṣèpàdé pẹ̀lú ààrẹ ó lè
Ṣe rí, atọ́kùn, tẹ́ bá wo ìpàdé tí Goodluck Jonathan bá wọn ṣe nígbà yẹn, ìpàdé yẹn lọ lásán o. Ìpàdé yẹn túmọ̀ sí pé ní bẹ́ẹ̀ quarterly, àwọn máa fún yín ní iye báyìí báyìí. Tí ààrẹ bẹ̀rẹ̀, ààrẹ àná tó bẹ̀rẹ̀ sí í san nígbà yẹn, so kì í ṣe pé ó kàn jòkó bá tí wọ́n mu tíì papọ̀, tó ń jẹun, tó ń dẹ̀ kúrò ńbẹ̀. Ó sọ wípé òkè o, oye tẹ́ ẹ béèrè nígbà yẹn ó pọ̀, a ò lè san lẹ́ẹ̀kan, ṣùgbọ́n a máa san díẹ̀ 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 díẹ̀. So kì í ṣe pé tí ààrẹ bá fẹ́ jòkó, atọ́kùn, pé a kàn bá wọn ṣèpàdé lásán tá a máa sọ̀rọ̀ tí ò ní sí kankan. Ààrẹ náà ti gbọ́dọ̀ mú sọ pé tá a bá parí ìpàdé yìí o, ohun báyìí ni màá sọ fún wọn, tí màá dẹ̀ mú ìrẹ́líṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀, tá a jẹ́ kó mọ̀ wípé òótọ́ mo ṣetán láti mú gbogbo ohun tí wọ́n béèrè láti mú ṣẹ. So ó dàbẹ̀ ni pé ààrẹ, níwòye tèmi ni o, pé ààrẹ ò ní lọ́kàn láti jẹ́ kí gbogbo rògbòdìyàn kí ó lọ sílẹ̀ o. Tó yẹ pé ó ní lọ́kàn ni, a ti rí ìgbésẹ̀ tí ó nípa. Ṣe bí wọ́n ṣèpàdé pẹ̀lú àwọn chief security officers, ṣe bí wọ́n ṣèpàdé pẹ̀lú àwọn diplomatic, ṣe bí wọ́n ṣèpàdé pẹ̀lú àwọn ọba aláyé, ṣe bí wọ́n ṣèpàdé pẹ̀lú àwọn ènìyàn, kí wàá ní ìdí tá a lè ṣèpàdé? Àmọ́ ẹ ẹ ẹ nígbà tí ṣọ̀rọ̀ pẹ́ láìpẹ́ yìí, a ṣẹ̀ gba owó kan ní ọwọ́ Abacha ní bí about 20 something million dollars. Nígbà táwọn gbà, wọ́n sọ pé olúwo náà wọ́n fẹ́ lò sí Lagos Ibadan Expressway, wọ́n fẹ́ lo owó yìí, wọ́n fẹ́ parí second Niger Bridge. Tẹ́ bá lo second Niger Bridge tá à ń sọ yìí is about 98% tó kù tó parí. Kí ló dé tá a lè lo owó ìyàtọ̀ kún ẹ mélòó, owó mélòó la fẹ́ ná sí Lagos Ìbàdàn Express Road tá a ti parí? A mọ̀ pé iṣẹ́ ń lọ lọ́wọ́ o, ṣùgbọ́n atọ́kùn, kí ló dé tá a lò lára owó yìí ká fi rí pé a fi dá àwọn ẹgbẹ́ tá a mọ̀ sí unions tó ń ṣe ìyanṣẹ́lódì, pé a fi dá wọn lò? Láì mo kà nù láìpẹ́ pé àwọn àjọ mọ̀nàmọ́ná ẹ pé èmi náà ló wà bí tá à ń sọ nípa ẹ̀, pé àwọn náà sọ pé àwọn náà láìpẹ́ yìí o, kí wọ́n máa padà sí ìyanṣẹ́lódì. So ohun tí à ń sọ nìyẹn, àtọ́kùn. Ṣe bí gbogbo ọ̀nà tá à ń ṣe náà, èyí sọ̀nà náà làwọn bandits gba tó ń gbà mọ́ wọn lọ́wọ́ báyìí, tó ń ti wá sọ ibi tó ti ń jí àwọn èèyàn gbé. So ohun tí a sọ nìyẹn pé owó yìí, ó yẹ kí a fi gbọ́ ti àwọn òṣìṣẹ́ tó ń fi ní ọ̀la daṣẹ́ sílẹ̀. Àwọn akẹ́kọ̀ọ́ tó wà ní, atọ́kùn, kò yẹ kí ìjọba sún wọn kan ògiri o. Tá a bá sún àwọn akẹ́kọ̀ọ́ yìí kan ògiri, ó ṣeé ṣe kí wọ́n yíjú padà o sí ìjọba o.
Wọ́n tẹ̀ sí ń ṣe, wọ́n ti ń ṣe àwọn oríṣiríṣi ìfẹ̀hónúhàn àná náà ṣe nípínlẹ̀ Ondo
ọ̀nà tí ọ̀nà tíjọba ń ṣe báyìí, nígbà tí àwọn akẹ́kọ̀ọ́ bá bẹ̀rẹ̀ tán, bá dúró sọ́nà pé mọ́tò gbọ́dọ̀ kọjá, kí wàá ní àǹfààní ọ̀nà tí a ní? So ó yẹ kí ìjọba kí wọ́n jókòó, tó bá jẹ́ díẹ̀ náà lè fún àjọ. Èmi náà mọ̀ wípé kò ṣeé ṣe, àtọkùn, ó yẹ ká sọ̀tọ̀. Gbogbo tí ASUU tó ń béèrè, a lè ṣe lẹ́ẹ̀kan o. Owó tọ̀rọ̀ nìyẹn o, pé ẹ̀ẹ̀kan la fẹ́ ṣe. Ọ̀rọ̀ àìsáàbò wà mẹ́ o. Ètò election ti súnmọ́, ó ti súnmọ́ etí lé o. Ètò ọrọ̀ ajé, láìpẹ́ yìí wọ́n release inflation rate wa o, about 20.52% inflation rate. Ó túmọ̀ sí pé gbogbo ti gbówó lórí. Ẹ wo iye tí à ń ṣe owó Nàìjíríà sí dọ́là báyìí. So ó túmọ̀ sí pé a ní àwọn ìṣòro tó ń kojú wa lọ́wọ́lọ́wọ́ báyìí, kò ń ṣe tí ASUU nìkan, ṣùgbọ́n a gbúdọ̀ fi kan lẹ̀ sọ pé a fẹ́ lọ máa yanjú ìkan o, torí pé kò sí inú gbogbo àwọn ìṣòro wọ̀nyí tí a dojú kọ yìí tí yóò ṣàì ní ipa tí ó ń kó lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹ wo, à ń sọ wípé giant of Africa country tí à ń sọ nípa about 200 million population, tí ètò ẹ̀kọ́ tí ó ti wà ní títì. Eléyìí ń sọ nípa ìjọba tí ó wà níbẹ̀ o. Ó ń sọ nípa ìyà tí ìjọba kọ sí ètò ẹ̀kọ́ o. Ó ń sọ nípa ìfẹ́ tí ìjọba ní sí ètò ẹ̀kọ́ o. Atọ́kùn, tí n bá sọ wípé mo fẹ́ràn yín, ó kọjá sísọ inú o.
Èèyàn gbọ́dọ̀ fi hàn nínú ìṣe.
Mo gbúdọ̀ fi hàn nínú ìṣe àti ìwà. Ìyẹn lá jẹ́ kí ẹ mọ̀ lóòótọ́ pé ọ̀gbẹ́ni Sáàmù máa fẹ́ràn ọ̀gbẹ́ni Olúṣọlá o. So tí ìjọba bá ń sọ wípé wọ́n mú ètò ẹ̀kọ́ ní ọ̀kúnkúndùn, a gbúdọ̀ rí nípa ìhà tí ìjọba ń kọ sí ètò ẹ̀kọ́. Kò ṣeé má nílẹ̀ kọ́. Láyé àtijọ́, àmọ́ orin tí à ń kọ pé ẹ̀kọ́ dára púpọ̀, ẹ̀kọ́ ló ní ayé tí a wà. Ṣẹ́rí, kò sí bí a ṣe lè ṣe. Ọrọ̀ ajé ni o, ètò ààbò ni o, ètò ìlera ni o, ètò ọ̀gbìn ni o, Ẹ̀kọ́ ṣe pàtàkì, atọ́kùn, ó ṣe kókó. Tí a bá wá mú ẹ̀kọ́ wa ní yẹpẹrẹ, ó túmọ̀ sí wípé à ń gbéradì fún ọjọ́ ọ̀la tí ó léwu nínú.
Ṣùgbọ́n àlejò wa, tí a bá tó wá ní ká wò ó, kò sí nínú ètò ìṣúná ọdọọdún tí orílẹ̀-èdè Nàìjíríà bá ń ṣe, ó níye ìdá tí ètò ẹ̀kọ́ tí ó máa ń kó ń bẹ̀. Ara àwọn nǹkan tí àwọn àjọ ASUU tí wọ́n dúró lé lórí ni pé tá bá ní ká wo àwọn ẹ̀ka tó kù, pàápàá jùlọ torí àlejò wa lọ́sẹ̀ tó kọjá ó mẹ́nu bà ti àwọn àjọ òfurufú, àwọn aviation, pé tí wọ́n bá lọ fún ìyanṣẹ́lódì láàrin ọjọ́ kan, kò kí ń pẹ́ tí ìjọba àpapọ̀ fi máa ń dá wọn lóhùn, látàrí wípé wọ́n wò pé tí wọ́n bá lọ sí ìyanṣẹ́lódì, ó ní ipa tí yóò ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, kò kí ń pẹ́. Ṣùgbọ́n ìbéèrè tó wá ń bẹ̀ ni pé kí ló fà á tó jẹ́ wípé tí ìjọba àpapọ̀ bá lè ṣe àwọn nǹkan wọ̀nyí fún àwọn àjọ tó kù, nítorí agbẹjọ́rò fún àjọ ASUU nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó ń ṣe fún yẹn, ọ̀gbẹ́ni agbẹjọ́rò àgbà Fẹ́mi Fálànà, ó ní kò ń ṣe wípé àwọn àjọ ASUU ò ṣetán láti bá ìjọba ṣe ìjíròrò papọ̀, ṣùgbọ́n ìjọba ni ò ṣetán láti ṣe àmúṣẹ ohun tí àwọn àjọ ASUU ń béèrè fún. Tá bá ní ká wò ó, kí ni nínú ìwòye tí kí lẹ̀yin rò pé yóò fà á tí ìjọba àpapọ̀ ó fi dá àwọn ẹ̀ka kan lóhùn tó fi jẹ́ pé ìyanṣẹ́lódì yóò mọ̀ lọ ní ẹ̀ka tó kù, á wà mọ̀ fà á, á mọ̀ fà á, á mọ̀ fà á?
Ṣe rí, atọ́kùn, ìbéèrè yìí, ìdáhùn ẹ̀ ò kò pọ̀ púpọ̀. Ẹ mọ̀ pé wọ́n ní ibi tí ọkàn ẹni bá wà, ibi tí ìṣúra ẹni bá wà, ibẹ̀ ni ọkàn ẹni bá wà. Àkọ́kọ́, ọmọ gómìnà mélòó ló wà ní federal universities? Ọmọ ministers mélòó ló wà ní federal universities? Ọmọ senators mélòó ló wà ní federal universities? In fact, ọmọ commissioners, ká wá sísàlẹ̀ mi, ọmọ commissioners mélòó ló wà ní federal universities? Ṣùgbọ́n nípa ti òfurufú, gbogbo wọn lórí òfurufú, wọn ò lè fò, wọn ò ní ìyẹn tó fẹ́ fi fò. Mínísítà ò ní private jet o, gómìnà ò ní private jet o.
Wọ́n sì fẹ́ rìnrìn àjò.
Wọ́n dẹ̀ fẹ́ rìnrìn àjò, wọ́n dẹ̀ fẹ́ rìn, wọ́n fẹ́ gba ojú pópó. So ó túmọ̀ sí wípé ètò ìrìnnà ọkọ̀ ojú pópó yẹn ó kàn wọ́n gbọ̀ngbọ̀n, torí tí láìpẹ́ yìí ààrẹ lọ sí ìpínlẹ̀ Imo, ààrẹ ò rìn lọ́nà o, ojú òfurufú ló gbà lọ. Ṣẹ̀rí bẹ́yẹn? So tọ́ ẹ pé ààrẹ ní ọmọ sí University of Abuja tó náà ti wà lé ní oṣù 7, tó ń rìn káàkiri àdúgbò, tó ń ṣe gbogbo ẹ̀, á ká rẹ̀ lára o. So ìbéèrè tí ẹ béèrè nìyẹn pé kí ni ìdí tẹ́ pé tí àwọn ilé bá lọ sí ìyanṣẹ́lódì láìpẹ́, a máa pè wọ́n padà. Kí wá ní ìdí táwọn ilé bá lọ sí ìyanṣẹ́lódì tó yẹ pé a ò ní pè wọ́n padà? Ìdáhùn nìyẹn. So ẹ rí i pé tí ẹ bá jẹ́ mínísítà, bí a jẹ́ mínísítà fún ètò ìròyìn ní ìṣèjọba àpapọ̀, a fẹ́ rán yín lọ ìlú Èkó, ẹ̀rín nì ní ọ̀nà o, òfurufú lẹ máa gbà lọ o. Tó tí àwọn aviation yẹn tó máa wà ní ìyanṣẹ́lódì, ẹ rí i pé iṣẹ́ tí ààrẹ fẹ́ rán yín, iṣẹ́ rẹ̀ ò ní ṣeé ṣe o. So ìdí ni sábà pé aviation yẹn, ẹ dẹ̀ máa ọ̀rọ̀ aviation ni pé oye tó ń generate daily, atọ́kùn, ó ní iye tó ń pa wọlé lóòjọ́ o, tó ń wọ àpò ìjọba o, tó ń lọ Federal Inland Revenue Service. Gbogbo àwọn tó ẹ mọ̀ pé kò sí bẹ́ẹ̀ ṣe máa dé ibùdókọ̀ òfurufú tẹ̀ ní bá àwọn èèyàn, bí àwọn tó ń lọ, tó ń kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà ni o, àbẹ́ àwọn tó ń lọ láti ìpínlẹ̀ kan sí ìpínlẹ̀ kejì. So kò sí ticket tẹ́ máa rà, ẹ ti pawó sí àpò ìjọba o, unlike ASUU na pé ASUU báyìí, láyé pé wọ́n fẹ́ ṣe admission míì, kò sí pé a fẹ́ pawó, admission kì í ojoojúmọ́. In fact, ẹ̀ẹ̀kan lọ́dún náà ṣe admission. Ẹ fẹ́ fi wọ́n tó yẹ pé ojoojúmọ́ àti Sunday gan ni wọ́n pa owó sí àpò ìjọba. So ó dàbí ni pé ti aviation yẹn, ó kan ìjọba gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n ju ti education. Wáyé pé lóòótọ́ ọmọ wọn wà ní ilé ẹ̀kọ́, kí gbogbo wọn, ohun tí ọ̀gbẹ́ni Fẹ́mi Fálànà sọ nígbà tó ń ṣe ìwọ́de kan ní ìpínlẹ̀ Èkó pé ó yẹ kí á tún ètò òfin wa tò débi wípé a máa kàn nípa tí ọ̀gbẹ́ni Ṣọlá bá jẹ́ kọmíṣánná lásán, tí ẹ bá sì ní ọmọ tó ń lọ ilé ìmọ̀ pé ọ̀pọ̀ nínú wọn lọ́mọ tó ń lọ ilé ẹ̀kọ́, gbogbo wọn ti gàdúrà tó yẹ pé ẹ jẹ́ kọmíṣánná tẹ́lẹ̀ ní ọmọ tó ń lọ ilé ẹ̀kọ́ gíga, ọmọ yín gbọ́dọ̀ lọ federal universities. Kò gbọ́dọ̀ lọ private o, ó gbọ́dọ̀ lọ federal university. Ètò ìlera, ẹ gbọ́dọ̀ lọ private pé ẹ fẹ́ gba ìlera, ẹ gbọ́dọ̀ lọ public health institution. So ohun tí ọ̀gbẹ́ni tó tá bá lè ṣe eléyìí nínú òfin, ẹ rí i pé ọ̀rọ̀ ìyanṣẹ́lódì wọ̀nyí á dínkù, torí pé nígbà tí gbogbo ọmọ wọn bá wà létí wọn, àwọn náà máa wí pé ẹ̀hẹ́ dẹ́kun dẹ̀ ní sí àǹfààní fún wọn láti mú ọmọ wọn lọ sí òkè òkun lọ kẹ́kọ̀ọ́. So tí eléyìí bá lè wà nínú òfin wa, ṣùgbọ́n ìbéèrè ni pé àwọn tí wọ́n máa tún òfin yìí ṣe, táwọn sí àwọn lawmakers, ṣe pé òfin ò lè dá dúró fúnra ẹ̀.
Ǹjẹ́ wọ́n ó ṣe é?
Ààrẹ gan ò ní àṣẹ láti sọ pé kíní di òfin.
Òfin.
Àwọn aṣòfin lídìí tí a pè wọ́n ní àṣe, àwọn ló máa ń ṣe òfin yẹn. Ṣùgbọ́n àwọn tó máa ń ṣe ń kọ́, ṣé àwọn náà lè ṣe irú òfin bẹ́ẹ̀ nígbà tó yẹ pé àwọn náà ó kàn wọ́n ti ó kàn wọ́n gbọ́?
Ọmọ wọn ní ó rìnrìn àjò.
Ọmọ wọn gan náà máa ń rìnrìn àjò. So ọ̀rọ̀ tí ètò ẹ̀kọ́ yàtọ̀ kù, ó ti wá ń kọjá, ó ti ń kọjá bí a ṣe rò lọ. Ibi tó tẹ́ bá wo àwọn ASUU bá ṣe mọ̀ pé àwọn SERAP náà ti jọ ní àwọn ASUU. Tẹ́ bá dẹ̀ wo SERAP, Ẹ̀bùlú Adébolúwà SCN, òun ni agbẹjọ́rò fún wọn. Ti ASUU, Ọ̀gbẹ́ni Fẹ́mi Fálànà.
Fálànà, bẹ́ẹ̀ni.
So ó túmọ̀ sí wípé àwọn ṣàkóṣàkó, ó ṣeé ṣe kí a bẹ̀rẹ̀ sí máa fa ẹjọ́ yìí lọ.
àwọn ṣàǹkóṣàǹkó ló wà ní díẹ̀.
Táwọn bá wọlé ní ìparí oṣù yìí, atọ́kùn, ó ṣeé ṣe kó dọdún tó ń bọ̀ o, àbí kí ìjọba ṣera gbé ẹjọ́ yìí kúrò nílé ẹjọ́, kí wọ́n jòkó bíi tọmọ ṣe rí tọmọ tìyá níjọba àti ASUU. Àwọn méjèèjì ló ń ṣiṣẹ́ papọ̀. Ìjọba ń fún ASUU lówó tá a mọ̀ sí tẹ̀sán budgetary allocation. Kí ni budget? Ẹ wo budget ọdún for education, about five point something percent tí ó kéré. Ohun tí UNESCO dẹ̀ sọ ni pé at least tá bá rí ìjọba tó yẹ pé lóòótọ́ wọ́n fẹ́ràn ètò ẹ̀kọ́, ó gbúdọ̀ lọ sí about 15 to 20% tí ẹ máa fi sí ètò ẹ̀kọ́. Ẹ̀dẹ̀wò 4 5.4%, kí ló ká àtọ́kùn fún ètò ẹ̀kọ́?
Kí ló fẹ́ fi ṣe?
Ohun tí à ń sọ gangan ni. So tí kí ìjọba kí ó jọ, kí wọ́n fà á kúrò nílé ẹjọ́, kí wọ́n jókòó ní ìbíntùbí pẹ̀lú ASUU, kí a lè mú gbogbo kinní wọ̀nyí, kí a lè mú òpin dé bá. Kò ń so èso re fún ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà o, àtọ́kùn.
Bẹ́ẹ̀ni, ó dà. Ẹ ṣeun àlejò. Àkótó di pé a dá ẹnu dúró ní abala yìí tá a fi bọ́ sí abala kejì, ó ní wípé ẹ jẹ́ ká wá wo n tí àwọn àjọ ASUU fúnra wọn tí wọ́n béèrè fún. Wọ́n pe kinní kan ní revitalization fund fún pé tọ̀ ẹ fún wa ní owó àwọn ibi tó yẹ ká ṣe ká mọ̀ ṣe, ká ṣe.
kùdìẹ̀kudiẹ tó kù sí
UTAS náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì ni yàtọ̀ sí gbogbo àwọn eléyìí, alára tí àwọn àjọ ASUU tí wọ́n dúró lórí pé ṣe wọn pé ìjọba àpapọ̀ ti ní o ò ṣiṣẹ́ o, ò gbowó, ò ní ó wà lọ́wọ́ Ṣùgbọ́n àwọn wá ní pé tọ̀ owó oṣù 6 tá a tiẹ̀ ti kọ́kọ́ ṣe sẹ́yìn, pé ẹ san owó oṣù 6 fún wa, tàbí àtàn bá wa san tán tọ̀, àwa lè wò pé bóyá ká wọlé o àbí ká má wọlé o.
No work, no pay, bẹ́ẹ̀ni.
Nínú gbogbo nǹkan tí wọ́n ń béèrè fún yìí, ǹjẹ́ yìí ti rò pé ó ṣeé ṣe, pàápàá jùlọ ti owó oṣù tí wọ́n jẹ wọ́n, pé tọ̀ bóyá tẹ̀ bá tẹ̀ tá bá sọ pé ẹ ṣiṣẹ́ ẹ gbowó, yóò tún jẹ́ káwọn àjọ ASUU kí wọ́n wọlé? Àwọn náà sì ń dúró lórí pé ẹ bá wọn fún wa lówó, èyí ò kàn wá, ṣùgbọ́n báyìí ẹ sanwó oṣù 6 wa, bóyá wà wọlé. Kílẹ̀ rí sọ sí?
Atọ́kùn, ṣe ẹ rí i pé gẹ́gẹ́ bí ẹ ṣe bẹ̀rẹ̀ láti 2009 agreement, revitalization funds, IPPIS versus UTAS, a kúrò níbẹ̀, a bọ́ sórí salary ọ̀nà ṣe pé ASUU ti fẹ́ wọlé nígbà kan o, ṣùgbọ́n pé wọ́n gbọ́ pé ìjọba sọ wípé gbogbo ìgbà tán wà lé yẹn pé wọ́n ò ní sanwó, ló jẹ́ kó sọ pé wọ́n ò ní wọlé mọ́ o. ASUU wá sọ wípé okay o, options wà o. Tẹ́ ẹ bá fẹ́ sanwó oṣù tá a jẹ, àwọn sessions tá a ti pàdánù, à ní padà síbẹ̀ mọ́ o. A máa fò gbogbo ẹ̀kọ́ tó yẹ láti kọ́ wọn, a máa fò dá, a máa bẹ̀rẹ̀ o. Àwa àá zoom pé a ti kọ́ wọn lóye tí kọ́ mọ̀.
tó yẹ kí wọ́n mọ̀ ní gbogbo àwọn.
Ẹ dẹ̀ máa ewu tí lè dá fún ọjọ́ ọ̀la wa. Ohun tí yẹ kí ẹ̀kọ́ kí ó mọ̀ ní semester kan àbí ní session kan, tá a bá kọ́, tá a fi lẹ̀, tá a ní òkè o, a fò ládàá yìí, a lọ sí ibi mìíràn, ẹ mọ̀ wípé A ṣe ìpalára fún àwọn akẹ́kọ̀ọ́ tó ń bá jáde ní ọjọ́ iwájú.
ìpalára.
Ó ṣeé ṣe kí a produce ohun tí a mọ̀ sí unemployable graduate, àwọn òṣìṣẹ́ tó yẹ pé wọn ò kún ojú òṣùwọ̀n láti ṣiṣẹ́, nítorí pé ohun tó yẹ kó mọ̀ nígbà yẹn, a ò kọ́ wọn àti gbé fòdà. Tẹ́ bá wo curriculum náà institution, ẹ rí i pé bí èèyàn fẹ́ journalism, bí ìṣẹ́ tẹ̀ ń ṣe báyìí, ẹ rí i pé semester kan, ó ní ohun tí wọ́n á yẹ kí èèyàn mọ̀. Semester kejì, ó lóhun tá a máa mọ̀. Tá bá dé part two, first semester part two, ó lóhun tá a máa mọ̀. Pé semester kọ̀ọ̀kan ló ní ohun tí ó yẹ kí èèyàn mọ̀ nípa tí èèyàn tí ó kọ́. Tí a bá dẹ̀ wá fún semester kan àbí méjì sá, bóyá gẹ́gẹ́ bí bóyá báyìí báyìí, mo lọ mo wà ní mo ṣe mass com, bí a semester tó yẹ pé ó yẹ kí n mọ bí wọ́n ṣe ń wo ojú kámẹ́rà àbí kí n mọ bí wọ́n ṣe ń handle kámẹ́rà, òun náà wá kọ́ wa tán fi ilẹ̀ táwa gbé fòdá. Ńgbà tí n bá wáṣẹ́ sí kaftáàní, tọ́ba ní ó yá kí n lọ handle kámẹ́rà ńkọ́?
Yóò wá di pé kò sí bí èèyàn ṣe fẹ́ ṣe.
Kò ní pé nítorí pé ìgbà tó yẹ kó ń kọ́ mi nígbà yẹn, wàhálà wà láàrin ìjọba àpapọ̀ àti ASUU. Wọ́n dẹ̀ ní pé ohun tó yẹ kó ń kọ́ mi nígbà yẹn pé wọ́n ò ní. So àwọn ewu Tí ó wà níbẹ̀ ní nígbà tí a sọ wípé ok, ẹ fẹ́ sanwó oṣù 6 tá a san, kò sí wàhálà, à á wọlé o, ṣùgbọ́n ọ̀wọ́n sáà tí a ti pàdánù yẹn, ohun tó yẹ ká kọ́ nígbà yẹn, à ní kọ́ ọmọ yẹn o, à á tẹ̀síwájú. So ewu tí ó tún wà ní ibi tí a wà ní nípa ọ̀rọ̀ pé ẹ ò ṣiṣẹ́ o, ẹ gbọ́dọ̀ gba owó. Tẹ́ bá wo it's true, tẹ́ bá wo ohun tí a ń pè ní principle of engagement, bí a mo gbà yín síṣẹ́, ẹ̀yin náà.
Àlejò, ẹ̀já dókè lọ́hùn. Tí a bá padà dé, ẹ kàn bá mi sáré parí gbogbo ẹ̀ ká lè bọ́ sí eléyìí tí ó kù. Tó ẹ̀yin aráalé, òun náà ni ẹ ti ń gbọ́ tí àlejò wa ti ń bá wa sọ gẹ́gẹ́ bí ibi tí wọ́n fẹ́ mẹ́nuba. Èyí ni pé àwọn ìlànà tó wà pẹ̀lú gbígbani ṣiṣẹ́, principle of employment tí wọ́n tó fẹ́ mẹ́nuba, wọ́n bá wa parí ẹ̀. Á wá bọ́ sí abala kejì tí a ti fẹ́ mọ̀ wo ìgbáradì àwọn ẹgbẹ́ òṣèlú fún ìpolongo ètò ìdìbò tí ó ń bọ̀, pàápàá jùlọ ti ààrẹ. Ẹ rí i pé òun ni ó gbáyé kan tí kálukú ń sọ báyìí. Ẹ jẹ́ ká wo ìgbáradì wọn, ṣùgbọ́n ó di tí a bá padà dé. Ẹ mọ̀ ìkúrò ń bẹ̀, à ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà. Fún àǹfààní ẹ̀yin tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń ṣí ẹ̀rọ móhùnmáwòrán yín, abala tí a fẹ́ kán lù báyìí lórí ètò Ọ̀rọ̀ Kàǹkà, òun náà ni ibi tí a ti fẹ́ mọ̀ wo ìgbáradì àwọn ẹgbẹ́ òṣèlú. Ètò ìdìbò òní òkú fẹ́rẹ́fẹ́ ní ọjọ́ 28 oṣù tí a wà yìí, èyí on the 28th of September tí a wà yìí. Òun náà ni àjọ INEC ní tí ìpolongo ipò ààrẹ àti ti ilé aṣòfin àpapọ̀ kí ó gbéra sọ, tí ìpolongo sí ipò gómìnà àti ilé ìgbìmọ̀ aṣòfin ti àwọn ìpínlẹ̀ tí ìyún sì gbéra sọ ní oṣù kẹwàá. Níta fẹ́ mọ̀ wò ó ni pé ǹjẹ́ àwọn ẹgbẹ́ òṣèlú yìí wọ́n ti ní ìgbáradì àti àwọn ìkùnsínú tí ó wà láàárín ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan, kí ni ipa tí yóò ní nínú ìpolongo wọn? Òní tí a fẹ́ mọ̀ wò ní abala yìí. Àlejò mi tó sì ti ń bá mi bá ọ̀rọ̀ bọ̀ látàárọ̀, àwọn náà sì wà pẹ̀lú mi, àwọn náà ni Ọ̀gbẹ́ni Sam Ọlọ́runfẹ́mi. Ẹ kú àtótónu látàárọ̀, àlejò wa.
Ẹ ṣé, Atọ́kùn.
Lọ́dà láàárín ìṣẹ́jú kan, ẹ parí ọ̀rọ̀ tí ẹ ń bá lọ lórí ti àjọ ASUU.
Ṣé mọ̀ pé A máa ń gbé kan ní principle of employment. Ó túmọ̀ sí pé bí ẹ gbà mí síṣẹ́ yín, agreement máa wà pé lóṣooṣù o, iye báyìí máa máa san, ṣùgbọ́n o gbọ́dọ̀ kọ́kọ́ ṣiṣẹ́ yẹn. Ìdí nìyí tí ẹ rí i pé a kì í sanwó oṣù kẹ́ tó ṣiṣẹ́. Ó nígbà tí oṣù bá parí ni a tó máa ń sanwó. Túmọ̀ sí pé òkè o, iṣẹ́ tó yẹ kẹ́ ẹ bá mi ṣe, ẹ ti ṣe, ẹ gba owó ẹ. Ohun tí principle of agreement tó sọ nìyẹn. Kò síbi tẹ́ ti máa ṣiṣẹ́, atọ́kùn. Bí a bẹ̀rẹ̀ iṣẹ́ ní oṣù kẹsàn-án tí a fẹ́ wọ̀ yìí, ó dìgbà tí oṣù yẹn bá parí kan tó bẹ̀rẹ̀ sí fún yín ní owó. Kì í ṣe pé ọkọ̀ máa fún yín ní ìbẹ̀rẹ̀ oṣù. Ó túmọ̀ sí pé ẹ gbọ́dọ̀ kọ́kọ́ ṣe iṣẹ́ kẹ́ tó gba owó. Ohun tí federal government sọ nìyẹn pé principal nǹkan tí principal agreement sọ nìyẹn. So federal government sọ pé ẹ ṣe iṣẹ́ tó yẹ kí ẹ ṣe, Owó wo lẹ wá fẹ́ gbà?
owó wo lẹ wá fẹ́ gbà?
So ohun tí federal government ń sọ nìyẹn fún àjọ ASUU. So a kò sọ pé lóòótọ́ tó yẹ pé ẹ̀ ní san ni, àwọn náà a ò ní padà sí ibi tí ó yẹ kí a ti bẹ̀, torí ASUU sọ wípé tí ìjọba bá lè san owó oṣù 6 tán jẹ́ pé tán bá ti ń wọlé báyìí, session tán ti miss yẹn, ibẹ̀ náà ti máa bẹ̀rẹ̀ iṣẹ́. Ṣùgbọ́n ìjọba sọ pé ẹ ò ṣe iṣẹ́ yẹn, ó túmọ̀ sí pé kò sí owó kan tí ẹ máa gbà. Gbogbo wọ̀nyí, atọ́kùn, a sì lè jòkó kí a tún sọ kó wọ́n máa sọ pé tí ibi tí ẹni méjì bá ti jà, koríko bẹ̀ ló máa jẹ̀yà. Àwọn akẹ́kọ̀ọ́ ló sẹ́rí. ASUU president lè gbọ́n certificate pẹpẹ kí ó di òkè òkun lọ́la. Àwọn lecturers yẹn lè gbọ́n ìwé ẹ̀rí wọn, atọ́kùn, kó lọ private universities. Minister of Labour and Employment, Minister of Education, wọ́n lè tó bá wọ́n máa kúrò bẹ́ẹ̀ ìwòye ọdún tó mọ̀ báyìí, wọ́n ti máa kúrò bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n àwọn akẹ́kọ̀ọ́ ńkọ́? Àwọn ọmọ onírú, àwọn ọmọ aláta tó ń ta nǹkan lọ́jà ńkọ́? Ibo náà fẹ́ lọ?
Ìbéèrè ńlá tí ó yẹ kí ìjọba kí wọ́n bá wa wá ìdáhùn sí ní abala yìí. Ẹ̀bẹ̀ náà la máa bẹ̀ ìjọba àti àjọ ASUU gẹ́gẹ́ bí àlejò wa ṣe ẹ jókòó, ẹ jọ sọ láàárín ẹ̀yin méjèèjì. Kò ní dáná tá a bá gbéra wa lọ sí ilé ẹjọ́ kó tó di pé a yanjú ọ̀rọ̀. Ẹ jẹ́ kí a wo ọjọ́ ọ̀la ti àwọn akẹ́kọ̀ọ́, ẹ sì jẹ́ ká wo ipò tí ẹ̀kọ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Tó bá yẹ pé lóòótọ́ Òun ni a ní lọ́kàn láti ṣe kóríyá fún ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Kò yẹ kí á jẹ́ kí ìyanṣẹ́lódì yìí kí ó tóbi ó ṣe tó yìí. Nítorí náà, a rọ ẹ̀yin àjọ méjèèjì láti wá ojútùú sí ọ̀rọ̀ yìí ní kíákíá, kí àwọn akẹ́kọ̀ọ́ kí wọ́n lè padà sí ẹnu ìyanṣẹ́lódì wọn, sí ẹnu ẹ̀kọ́ wọn, ẹnu mi àgọ́ kan lè padà sí ẹnu ẹ̀kọ́. Ó dà, ẹ jẹ́ kí a bọ́ sí ilé tó kù. Àlejò mi, mọ̀ pé ilé yóò ẹ fẹ́ fẹ́ràn rẹ̀ dáadáa, nítorí òṣèlú òun ni àkókò rẹ̀ náà sì ni àwa yìí. Ní ọ̀sẹ̀ 2 sígbà táwa yìí, wọ́n bẹ̀rẹ̀ ìpolongo fún ipò ààrẹ àti ilé aṣòfin. Ẹ jẹ́ ká kọ́kọ́ mú láti àwọn ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan àti àwọn ohun tí ó wà nínú ẹgbẹ́ náà tó jẹ́ bí kùdìẹ̀kudiẹ tí wọ́n ń fà láàrin ẹgbẹ́ méjèèjì. Yẹ ká bẹ̀rẹ̀ láti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, nítorí pé ọ̀rọ̀ wọn ní olólùgbòrò kan nípa pé tọ̀ alága àpapọ̀ ẹgbẹ́ yìí ó wá láti apá ẹkùn báyìí, kọ̀wé fipò sílẹ̀ nítorí pé olùdíje yìí náà apá bíi òní ó ti wá. Pẹ̀lú gbogbo àwọn awuyewuye yìí, ǹjẹ́ yìí rò pé ǹjẹ́ rí ipa kan tí yóò ní lórí ìpolongo wọn tó ń bọ̀ ní ìpolongo tí ó bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ 2 sígbà táwa yìí? Kí ni ìkùdìẹ̀kudiẹ tó wà láàrin ẹgbẹ́ yìí? Kí ni ipa tó lè ní lórí ẹgbẹ́ gangan?
Ṣe rí, atọ́kùn, ọ̀rọ̀ tó bá ti bá ètò òṣèlú bọ̀ lólẹ̀ Nàìjíríà, pàápàá máa ń sọ̀rọ̀ kan pé a divided house, wọn ò lè dúró papọ̀ ní tó bá pínyà. Ohun tí ó máa ní ní ẹgbẹ́ wọn ni pé tí wọ́n bá wọ ìpolongo tí a fẹ́ bẹ̀rẹ̀ láìpẹ́ yìí, tí wọ́n bá wọ̀ pẹ̀lú kùdìẹ̀kudiẹ tó wà nínú ẹgbẹ́ yìí, wọ́n retí láti fìdí rẹmi o ní ọdún tó ń bọ̀. Kò sí béèyàn ṣe lè sọ, torí pé nígbà tí wàhálà bá wà nínú ẹgbẹ́ kan, ó dẹ̀ jẹ́ ohun tí ó hàn sí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Báwo lè jẹ́ fẹ́ kí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ẹ̀ ń wá ìbò wọn gbàgbọ́ pé lóòótọ́ tẹ bá débẹ̀, ẹ máa mú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ máa sún papọ̀, pé kò ní sí wàhálà ní orílẹ̀-èdè Nàìjíríà? Ṣe rí ẹ ẹ ẹ ẹ national chairman ní PDP tá à ń sọ òótọ́, tẹ́ bá wo ìwé òfin ẹgbẹ́ òṣèlú PDP, ohun tó sọ wípé ibi tí national chairman bá ti wá, ẹkùn tó bá ti wá, ibẹ̀ ni first national chairman, first vice national chairman, ibẹ̀ ló ti mọ̀ wá, torí pé tó bá ṣe bí a national chairman yẹn bí a ó papòdà o, ó fìwé ó kọ̀wé fipò sílẹ̀ o, àbí wá ayọ́ nípò, àga yẹn sì máa wà ní ibi tí first national vice chairman party yẹn tó ti wá, tó jẹ́ ẹkùn yẹn. So nípa ti ìwé òfin ẹgbẹ́ òṣèlú PDP, tí Ayù bá tẹ̀ kúrò bẹ́ẹ̀ lé ní seat yẹn ò lè padà wá sí southern part of the country, ó sì máa dúró ní northern part of the country ní, àfi tó ń bá ṣe another convention pé òkè o, a fẹ́ ṣe convention mi o, gbogbo bíbá wa ní national chairman wa máa lọ. Ìgbà yẹn ni ó tún lè wá sí southern part of the country. Nígbà yẹn, tó bá wo southern part bá, ibẹ̀ national secretary ti wá, ibẹ̀ ni national public secretary wọn, ọmọ Àkókò lọ́dọ̀ wa lóńdó State bá ní Ondo State wa. So àfìgbà tó ń bá ṣe national convention, ìgbà yẹn ni ìṣèjọba àbí àga national chairman tó lè wá sí ẹkùn àmì. Ṣùgbọ́n ohun tí Wike ń sọ wípé ó ti jẹ́ tradition ní ẹgbẹ́ òṣèlú PDP. Àwọn kan tó wá sọ wípé Àtíkù ti di president, pé candidate ṣe ni, pé ó dìgbà tó bá wá di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tá a mọ̀ sí pé ókè o, ààrẹ wá láti north o, ìgbà yẹn ni wọ́n tó lè gbé ìṣàkóso chairmanship of the party wá sí southern part of the country. Ṣùgbọ́n Wike sọ wípé kò sí bí wọ́n ṣe lè mú two powerful people àbí positions ní party ní ẹkùn kan. Bí a ṣe ń sọ̀rọ̀ báyìí, Àtíkù ti di leader PDP torí òun ni presidential candidate wọn. Ibẹ̀ náà ni alága ẹgbẹ́ ibẹ̀ náà. So ó túmọ̀ sí pé ipò tí ó ṣe gbòógì méjèèjì ní ẹgbẹ́ òṣèlú PDP, ẹkùn kan ni ó ti wá. Ó wá dàbẹ̀ wípé àwọn tó wá láti south níbí, pé kò sí nǹkan kan, pé wọn ò ní
Kò sí ipa tí wọ́n ẹ wá kó níbi tẹ̀ sọ́dọ̀. Ẹ wá jẹ́ ká wo bí a ṣe lè pín àwọn ipò yìí tí a mọ̀ sí zoning. Gẹ́gẹ́ bí bó ṣe yé mi sí tí mo ṣe mọ̀, tí ààrẹ bá wá ní ipò báyìí, wọ́n ní àwọn ipò mẹ́fà ṣàǹkóṣàǹkó ní ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ pé tí ààrẹ bá wá láti apá àríwá o, àwọn ipò tó kù, Ó gbọ́dọ̀ káàkiri àwọn ẹkùn tó kù náà. Wọn la fi táwọn ẹ̀ bá wá láti apá àríwá ẹ̀, bóyá alága ẹgbẹ́ òṣèlú àwa láti apá gúúsù, ẹni tó jẹ́ chief of staff, gbogbo Ǹjẹ́ ẹ̀yin rí ṣé ká ní àwọn ẹgbẹ́ òṣèlú PDP, ṣé wọ́n tẹ̀lé ìlànà yìí pẹ̀lú pé ẹ̀tọ́ wọn ti sí níjọba, kágbà pé wọn ti sí níjọba, ṣùgbọ́n pẹ̀lú bí ẹ ṣe mẹ́nu báyìí náà, ǹjẹ́ ẹ̀yin rò pé wọ́n tẹ̀lé ìlànà yìí?
National secretary wọn, àwa sí. Ṣe rí, atọ́kùn, wọ́n tẹ̀lé ní ìgbà àkọ́kọ́. Ìdí ni pé tó bá wọ ọdún 2019, nígbà tó ń ṣe convention ní Port Harcourt, ẹ rí i pé kò sí South kankan tó jáde pé òun fẹ́ di ààrẹ nígbà yẹn. Gbogbo wọn North ni. Àtíkù o, Kwankwaso o, Saraki o, Tambuwal o, gbogbo wọn wọ́n jáde láti North. Nígbà yẹn, Secondus òní national chairman party, ó wá láti South. Ìgbà yẹn làwọn South sọ wípé ẹni torí pé chairman wá láti ọ̀dọ̀ wa o, ẹnikẹ́ni ò gbúdọ̀ jáde sọ pé òun fẹ́ di ààrẹ ní South o, ẹ jẹ́ kí gbogbo wọn jáde láti North. Ẹ má gbàgbọ́ yìí pé PDP ti ṣe convention, wọ́n ti ní alága ẹgbẹ́ kó tó ṣe primary o. Ó túmọ̀ sí pé ìdí nìyẹn tí Wike nígbà yẹn tí ó rí wípé wọ́n push national chairman of the party lọ sí North so that ohun tó ti ní 2019
Yóò lè tún wáyé.
So that kò ní sẹ́ni northern candidate tá a sọ pé òun fẹ́ jáde, gbogbo candidate á wá láti South. Ẹ rí i pé ńgbà tán ní national chairman yẹn ní North nígbà yẹn, láìpẹ́ wọn INEC sọ wípé ókè o, ẹ̀yin ẹgbẹ́ o, ẹ ní àǹfààní láti máa ta fọ́ọ̀mù ẹni tó fẹ́ dìbò fún ipò ààrẹ o. Ìgbà yẹn ní Àtíkù wá jáde. Ẹ pé ńgbà tí Àtíkù jáde, ó fariwo tó sọ wípé no, South ló kàn, pé North ò gbúdọ̀ jáde. Ńgbà tó wá fariwo yẹn, ẹ bá wà pé national chairman ti wà níbẹ̀ ńgbà yẹn o, ayò láti North yìí o. Àtíkù jáde nígbà yẹn, Bala Mohammed jáde, Tambuwal jáde, Saraki jáde láti North.
Ó jáde.
Ìgbà yẹn, ńgbà tó di ariwo lákọ̀ọ́kọ́, wọ́n gbé ẹgbẹ́ kan kalẹ̀ tí gómìnà ìpínlẹ̀ Benue tí ó ṣàdarí, tá a mọ̀ sí zoning formula.
tó ṣe
Ṣé lóòótọ́ kí á zone presidency wa àbí ká tó ní ẹ̀ open? Samuel Ortom, gómìnà Samuel Ortom, òun ní alága ńgbà yẹn. Ńgbà tán lọ tán bọ̀, Samuel Ortom jáde pé control ticket yẹn open. Ibẹ̀ ni wàhálà ti bẹ̀rẹ̀ sí ń ṣẹlẹ̀ nípa òṣèlú PDP. Wike wá sọ nígbà yẹn pé ẹ má gbàgbé 2019 yòó, nígbà tí alága ẹgbẹ́ Secondus tí ó wá láti South, kò sí South kankan tí ó jáde o, àfilẹ̀ fún North kí gbogbo yín kí ẹ jáde o. Nígbà tí wàá báyìí, ẹ wá sọ wípé ẹ̀yin náà fẹ́ jáde, chairman dẹ̀ wá láti ọ̀dọ̀ yín. Ó fariwo, ariwo lọ, wọ́n ṣáàṣe, wọ́n lọ ṣe primary. Nígbà tó ṣe primary sì tán, ó já sí North ní ọwọ́. Ìgbà yẹn gan láriwo ẹ̀ wá pọ̀ jù pé ah, ah, candidate gbúdọ̀ wá láti North, kí chairman ó tún wá láti North.
Kí alága náà tún
Ayù dẹ̀ sọ̀rọ̀ kan nígbà yẹn pé tí candidate bá ti wá láti North yìí o, Òun fipò lẹ̀.
òun ò fipò lẹ̀.
Ó rò nígbà yẹn pé ó máa já mọ́ South lọ́wọ́ pẹ̀lú gbogbo permutation wọn, láì mọ̀ wípé North ni ó máa gbà. Ohun tí Wike tó wá sọ pé tẹ́ bá gbogbo commissioner tí Wike ń ṣe gbà yẹn, ó máa ń sọ̀rọ̀ yẹn pé òun like kí ojú yẹjú, ṣùgbọ́n kí ohun Kọ́rọ̀ má yẹ̀.
kọ́rọ̀ yẹ̀.
Pé ó sọ báyìí pé tí North bá wọlé, pé òun máa kúrò bẹ́ẹ̀. In fact, eléyìí tó ṣe láàsì yẹn, ó ní Àtíkù tẹ wá bá òun ní ọjọ́ Ajé ńgbà tán parí convention pé òun á rí i pé Ayù kúrò mọ́ gẹ́gẹ́ bí alága ẹgbẹ́. So ohun tí Wike wá sọ yẹn pé òkè o, North ti wọlé, ó ti di ẹni tí a fẹ́ gbé. Vice running mate ẹ ò fún mi, òkè o, ṣùgbọ́n national chairman of the party o, ó gbúdọ̀ wá sí ẹkùn wa o. Ẹ gbúdọ̀ pa ẹkùn wa tì, ẹ ò gbúdọ̀ rí i pé àwọn ẹkùn wa wọn ò ní sè nínú ẹgbẹ́ òṣèlú. Ó dẹ̀ in fact, ẹ bá wo Ṣèyí Mákindé, mọ̀ pé ìpàdé tí Àtíkù wá ṣe ní Ọ̀yọ́ State, àgbẹ̀ gómìnà Ṣèyí Mákindé sọ̀rọ̀, kò jẹ́ kí intimidation kí ó borí ohun tó fẹ́ sọ. Ó sọ pé láì rí pé Ayù kúrò níbẹ̀, pé wọn ò ní rẹ́ pẹ̀lú Àtíkù. Ìgbà tí Àtíkù máa sọ̀rọ̀, ó ní wọ́n gbúdọ̀ lọ nípa ìwé òfin.
Ìwé òfin.
Kí ló wá dé nípa yẹn nígbà tí Àtíkù wá ń sọ nípa ìwé òfin? Kí ló wá dé nípa yẹn tí Àtíkù wo ìwé òfin tí a mọ̀ sí federal character balance? North, àfún North ní àǹfààní 2019. Ṣé PDP ló ní kí North máa tó? PDP ló ní kí Àtíkù máa wọlé 2019 ni? A fún wọn ní àǹfààní yẹn ní 2019, wọn ò wọlé. Kí wàá ní ìdí tí Àtíkù fúnra ò jẹ́ kí South náà kí ó ṣe tí South bá tó wá wọlé 2017, kó padà sí kó padà sí North?
Tó padà sí,
So ohun tí ó bí àwọn ẹgbẹ́ òṣèlú PDP ní atọ́kùn.
Tí PDP ò bá jáwé olúborí ní 2023, mi ò rí PDP pé wọ́n máa dúró gẹ́gẹ́ bí òṣèlú, ẹgbẹ́ òṣèlú di 2017 o. Á pín o, á pín o, torí pé àǹfààní lélẹ́yìí láti gba ìṣèjọba padà. Kò ń ṣe wọn nìkan o, ẹgbẹ́ òṣèlú tó kù ní o. APC gan ní àǹfààní láti jẹ́ kí wọ́n dúró, SDP náà àǹfààní láti gbà padà, Labour Party o, gbogbo wọn náà àǹfààní lè fún wọn láti gba ìṣàkóso ìjọba. Ṣùgbọ́n gbogbo làásìgbò tó wà ní ẹgbẹ́ òṣèlú PDP, Àtíkù gbúdọ̀ mọ̀ wípé ìbò North nìkan ò lè gbé òun wọlé. Buhari ṣe ní 2003, kò wọlé o. Ó ṣe ní 2007, kò wọlé o. Ó ṣe ní 2011, àfìgbà tí ó padà wá ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú South, ìgbà yẹn ló ṣe wọlé. Àmọ́ ohun tí òfin sọ, òfin sọ wípé kí a tó lè kéde ẹnikẹ́ni gẹ́gẹ́ bí ààrẹ, ó gbọ́dọ̀ ní 25% in 24 states.
Bẹ́ẹ̀ni.
Ohun tí òfin sọ nìyẹn.
Ẹ wá jẹ́ ká tún wo ti inú ẹgbẹ́ òṣèlú PDP náà lára, gẹ́gẹ́ bí ti gómìnà Ṣèyí Mákindé tí ó sọ. Àwọn tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú PDP ní ẹkùn gúúsù ìwọ̀ oòrùn, gbogbo wọn ti bẹ̀rẹ̀ sí ní jáde, ìpínlẹ̀ Ondo, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ògùn, wípé ẹ̀yìn tí Wike sọ, ẹ̀yìn tí Ṣèyí Mákindé sọ o, àwọn ò mọ̀ nípa rẹ̀ o.
Pé ayùgbà
Wípé àwọn ò ṣèpàdé lórí ẹ̀. Nígbà tí gúúsù ti bẹ̀rẹ̀ sí ní ìyapa ẹnu, gómìnà Wike ó ń pè tiẹ̀ ní gúúsù sí gúúsù àti àwọn tó kù. Gómìnà Ṣèyí Mákindé ó bẹ̀rẹ̀ ní gúúsù ìwọ̀ oòrùn, ṣùgbọ́n àwọn alága ẹgbẹ́ tó kù wọn ṣe àtìlẹ́yìn fún n tí gómìnà Ṣèyí Mákindé tí ó sọ. Gbogbo eléyìí náà, ǹjẹ́ kí tún ní ipa tí.
Ṣe rí atọ́kùn, ṣe rí atọ́kùn, àwọn chairman nìyẹn, agbára díẹ̀ lán ní o. Agbára díẹ̀ lán ní nípa ti ètò ìṣèlú o. Àwọn mélòó nu wọn ló ń finance party? Mélòó nu wọn ló lè sọ pé wọ́n gbé structure sórí? Irú àwọn Ṣèyí Mákindé wọn yìí, irú àwọn bíi gómìnà Ayọ̀ Fáyọ̀ṣe, irú àwọn bíi Olúṣẹ́gun Mímíkò, irú àwọn bíi gọ́vnà Wike, àwọn pé láìpẹ́ yìí Ikpeazu náà ti ń join wọn, àwọn pé wọ́n jọ ń lọ òkè òkun lọ́jọ́ pàdé ní. Àwọn yẹn gangan ló ní structure o. Ẹ rí wípé tí Tinubu bá fẹ́ ṣèpàdé pẹ̀lú àwọn PDP, kò lè bá àwọn chairman ṣèpàdé o. Àwọn bíi Ṣèyí Mákindé, àwọn bíi Wike, àwọn ẹ mọ̀ pé pàdé tó ṣe ní lọ́nà láìpẹ́ yìí, ẹ mọ̀ pé àwọn gómìnà ló lọ. Ṣé àwọn chairman lọ ni? Kò lọ. So àwọn chairman yẹn kàn ń sọ tiwọn ni. Mi ìtàbùkù bá wọn o, ṣùgbọ́n mo sọ wípé wọn ò ní say nípa ọ̀rọ̀ tí ó wà lẹ́yìn o. Kí wá ní ìdí tí Àtíkù ń bá àwọn chairman yẹn ṣèpàdé, tó pé àwọn bíi Ṣèyí Mákindé, àwọn bíi Wike, àwọn Ikpeazu, àwọn ẹ̀ ló ń wá ọ̀nà láti fa ojú wọn mọ́ra? Ó mọ̀ wípé àwọn gan ni ó lè sọ ibi tí ẹgbẹ́ ń lọ o. Àwọn gan ni ó lè sọ pé ibi báyìí la máa tọ̀ o, a ò tọ̀ bí báyìí. Tó bá di ọ̀la báyìí, Ṣèyí Mákindé gómìnà, mi ò sọ pé nǹkan tó fẹ́ ṣe nìyẹn o, ṣùgbọ́n mo tó ń ṣẹlẹ̀, ó lè sọ nǹkan tó kí wọ́n yọ PDP chairman ní Ọ̀yọ́ State. Ó ní agbára ẹ̀. So àwọn chairman tó sọ̀rọ̀ yẹn, ipa díẹ̀ náà ní láti kó, ṣùgbọ́n àwọn tí ó ní ipa gbòógì láti kó, tí ó lè sọ fún wa bóyá PDP máa win election àbí kò win, àwọn ni gómìnà tí inú wọn ò dùn sí ìgbésẹ̀ tí Àtíkù tó ń gbé. Mo ti ń sọ, tí Àtíkù bá sọ pé òótọ́ unifier lòun, ó yẹ kí ó wá ọ̀nà láti parí aáwọ̀. Ṣèyí Mákindé, gómìnà Ṣèyí Mákindé sọ̀rọ̀ pé tí PDP ò bá lè yanjú aáwọ̀ tí ó wà nínú ẹgbẹ́ yìí, báwo ló ṣe fẹ́ kí àwọn ará ìlú ní ìgbàgbọ́ wípé wọ́n lè yanjú aáwọ̀ àbí ìṣòro tí orílẹ̀-èdè Nàìjíríà tí ó ń dojúkọ?
Nǹkan nígbàgbọ́ nínú wọn.
Mò ń sọ lẹ́ẹ̀kan sí, tí PDP bá bẹ̀rẹ̀ campaign pẹ̀lú divided house, Bọ̀déjọ́ ti sọ o, ó léwu fún ẹgbẹ́ òṣèlú PDP.
Ó dà, ẹ wá jẹ́ kí a dúró díẹ̀ lórí ẹgbẹ́ òṣèlú PDP, ẹ jábọ́ sí eléyìí tí ó jẹ́ àwọn alátakò wọn, ẹgbẹ́ òṣèlú APC, Labour Party àti àwọn ẹgbẹ́ tó kù.
APC.
Tí ẹgbẹ́ òṣèlú APC, ó ní ìròyìn kan tí mo rí ní àárọ̀ yìí kó tó di pé àwọlé agbára wa, tí wọ́n sọ wípé láti ẹkùn Middle Belt, wípé tọ̀ ẹni tó jẹ́ olùdíje wọn, èyí Tinubu, kò àǹfààní láti jẹ́ ààrẹ ó kéré jọjọ, nítorí pé kí ni, ìjọba tó wà ń bẹ̀ àti ẹgbẹ́ òṣèlú lápapọ̀, wọ́n ti pàdánù, wọ́n ṣe bí ó ṣe yẹ kí wọ́n ṣe tó, àwọn ọmọ orílẹ̀-èdè ò ní ìgbàgbọ́ nínú wọn. Ìbéèrè tí mo fẹ́ béèrè ni wípé ẹ mọ̀ sí gbà wípé ní gbogbo ohun tí àwọn tí ó jẹ́ alátìlẹyìn Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sọ ni wípé ẹ lọ wo ohun tí Tinubu ti ṣe látàtẹ̀yìnwá, gbogbo àwọn ipa Tí ó ti kó nínú òṣèlú.
Ẹ atọ́kùn, Èkó ni Èkó ló kó yẹn sí. Ẹ lè sọ fún ẹni tó wà ń Benue pé ó jàǹfààní ohun tí Tinubu ṣe. Ẹ lè sọ fún ẹni tó wà ń Kwara pé ó jàǹfààní tí ó ṣe.
Ibi tí mo wà lọ ni
Ẹ lè sọ fún ẹni tó wà lọ́yọ̀ọ́ pé ó jàǹfààní ohun tó ṣe ní Èkó nìkan ló ṣe yẹn sí.
Ẹ bá pé Nígbà tí kó tó di pé wọ́n ṣe ètò ìdìbò abẹ́lé wọn, nígbà tó lọ sí ìpínlẹ̀ Ògùn, tí ó ní gómìnà tó wà níbẹ̀ òun lòun fi síbẹ̀.
Atọ́kùn. Eléyìí.
Ṣùgbọ́n kò síbi tí à ń lọ nìyẹn. Nǹkan tí ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé ǹjẹ́ àìṣe dáadáa ẹgbẹ́ òṣèlú APC, àbí ká ní pẹ̀tọ̀ àìṣe dáadáa ìjọba tó wà níbẹ̀ lábẹ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari, ó lè ṣe ìpalára fún jíjáwé olúborí ẹgbẹ́ òṣèlú APC ní ọdún tó ń bọ̀?
Atọ́kùn, kì í ṣe pé ó lè ṣe ìpalára. Ohun tí ó mú ààrẹ àná gómìnà, ohun tí ó mú ààrẹ àná, èèyàn ọ̀mọ̀wé Goodluck Jonathan, kúrò lórí àlééfà nìyẹn. Ọ̀rọ̀ àṣà ẹ̀bọ̀rọ̀ bọ̀ọ̀lù léde bọ́ǹbù lọ́la. In fact, lẹ́bàá pé láyé ààrẹ Jonathan gbà yẹn, wọ́n ṣe kọlù sí Nyanya Motor Park, wọ́n ṣe kọlù sí United Building, wọ́n ṣe kọlù sí Force Headquarters. Ìgbà yẹn ni Evans Henry Ọ̀ká tó ṣe kọlù sí Eagle Square l'Àbújá pàtàkì ṣe bí a 2010 tá ṣe Independence Day. So gbogbo wọ̀nyẹn ló jẹ́ kí àwọn orílẹ̀ Nàìjíríà wọ́n yọ ààrẹ àná kúrò nípò. Gbogbo ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ báyìí: ọ̀rọ̀ banditry, ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé, ohun gbogbo gbówó lórí. Atọ́kùn, tẹ́ bá lọ sọ́jà, ẹ fẹ́ wọkọ̀ láti gbà lọ, ẹ wo ọ̀rọ̀ orí epo. Ààrẹ ẹ tó wà bẹ́ẹ̀, wọ́n bá láti orí bẹ́ẹ̀ ₦84, ₦89 per litre, àárín epo ní 180, 190 báyìí. So gbogbo ẹ̀ náà, ìdí ni tí mo sọ wípé àkókò jẹ́ àǹfààní fún àwọn ẹgbẹ́ mìíràn láti lò ó láti sọ fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé ókè o, ẹ rí ohun báyìí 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 báyìí. Ṣùgbọ́n àwọn ẹgbẹ́ náà tó yẹ kó máa lo àǹfààní láti sọ fún orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà wà nínú làásìgbò, wọ́n wà nínú wàhálà. So tẹ́wọ̀n yẹn bá sọ pé ohun tí Tinubu ṣe, Èkó nìkan, àtọ́kùn, ni ó ṣe ìyẹn sí. Kò dé Benue, kò dé Nasarawa, kò dé Kwara State, kò dé Plateau, kò dé Niger, kò dé Kogi. Àwọn ẹkùn tó wà ní Middle Belt, àwọn ni mò ń sọ yẹn. So tẹ́ bá dẹ̀ ní ká wò ó, atọ́kùn, ọ̀rọ̀ APC, South West nìkan ni Tinubu ni ó ti fi ẹsẹ̀ múlẹ̀. Tẹ́ bá wo South South gan, how many APC government wà South South? Méjì péré. South South, bẹ́ẹ̀ ni, kò pọ̀. Cross River nìkan ni ní South South. Cross River nìkan ni ní South South. Tẹ́ bá dẹ̀ wo South East, wọ́n ní ìpínlẹ̀ méjì, Imo àti Ebonyi. Anambra ní APGA, Enugu àti Abia State wọ́n ní PDP. So ẹ wo, in fact, ẹ wo South, tẹ́ bá wo South West nìkan, Ọ̀yọ́ nìkan náà àti Ìbàdàn báyìí tán pé wọn ò ní pẹ́ ṣe ìbúra fún gómìnà tó ṣẹ̀ wọlé. So tẹ́ bá wo, in fact, tẹ́ bá wo North Central báyìí, ọdún náà, Kwara APC o, Kogi APC o, Nasarawa APC o, Niger State APC o, Plateau APC o, Benue nìkan ni ó jẹ́ PDP. So tẹ́ bá dẹ̀ wo north, tẹ́ bá wo North West náà, àmọ́ pé wọ́n ní ká wọn ò ní Sokoto, PDP ló ní Sokoto. So tẹ́ bá dẹ̀ wo North East náà, wọn ò ní Adamawa, wọn ò ní Bauchi. So ó túmọ̀ sí wípé kò ń ṣe pé APC lè jòkó taratara pé wọ́n ti gba ìṣàkóso. Tẹ́ bá dẹ̀ wo ohun tó ṣẹlẹ̀ náà ní northern part, ẹ rí ìgbésẹ̀ tí Babachir Lawal àti Dogara tó ń gbé nípa wípé wọ́n sideline ní àwọn northern Christian. Ìyẹn náà lọ́wọ́lọ́wọ́ báyìí ní northern part of the country o, ní pé gbogbo àwọn all northern Christians, wọ́n sọ wípé wọn ò ní gbàgbùtù ẹgbẹ́ òṣèlú APC torí pé wọ́n lọ gbé Muslim, pé ṣé wọn ò rí Christian? In fact, ohun tó mú Bwala, Daniel Bwala, ohun tó mú kó lẹ́gbẹ́ òṣèlú APC nìyẹn tó lọ sẹ́gbẹ́ òṣèlú PDP, pé ṣé wọ́n á sọ wípé wọn ò rí competent northern Christian ni láti gbé tí Tinubu lọ gbé Shettima tó tún jẹ́ Muslim Muslim? Ṣé wọ́n fẹ́ gbé wọn padà sí ọdún 1993 ni? So ẹgbẹ́ òṣèlú APC náà, ó kọ́ yẹ pé tí wọ́n ò hàn gẹ́gẹ́ bíi ti PDP, ṣùgbọ́n iná tí wọ́n náà fi wọn ní abẹ́nú. So kò sí ẹgbẹ́ òṣèlú. Láìpẹ́ yìí, àgbẹ̀ pé ADC náà, wọ́n ti yọ Ibe Kachikwu pé kò jẹ́ òun kọ́ ni ààrẹ wọn. So gbogbo ẹ̀ náà ó ń lọ nítùbí tó gbúrú àwọn ẹgbẹ́ wọ̀nyí ni ó ní, ṣùgbọ́n dàbẹ́ ni pé ti PDP nìkan là ń gbọ́ lé ní, là ń gbọ́ lé ní tá à ń gbọ́ lọ, tó dàbẹ́ ni pé iná wọn wá tí ó ń ràn, tó fẹ́ di pé ó fẹ́ ràn kọjá ohun tí a lè bu omi bá. So APC náà, wọ́n ní tiwọn náà níbẹ̀. Ṣe wọ́n ṣe pàdánù election ní Ọ̀ṣun State ni? So ó túmọ̀ sí pé àwọn náà kì í ṣe bí pé ọwọ́ náà ti tẹ ẹ̀kú idà. Iṣẹ́ sì wà fún wọn ní àtiṣe. Ohun táwọn yẹn sọ nìyẹn pé tó yẹ pé kò sí àwọ̀ ní ẹgbẹ́ òṣèlú PDP ní tí àwọn Wike, Ṣèyí Mákindé, Fáyọ̀ṣe, àwọn mímí kò pé àwọn Ikpeazu tí wọ́n wà ní, tí wọ́n dúró gbogbo ti Àtíkù, àmọ́ wípé Southern Region ni o, ìbò yẹn máa le gan. Ṣùgbọ́n bí a ṣe ń wò yìí, ó dàbẹ̀ ni pé àwọn Wike, àwọn tó yẹ kó máa gbàgbù ti Àtíkù ní southern part of the country, Inú wọn ò dùn. Tí inú wọn ò bá dẹ̀ dùn, á jẹ́ àǹfààní fún àwọn ẹgbẹ́ tó kù láti ní gbogbo southern part of the country láti ní ìkàwọ́ wọn ní ọdún 2023.
Lọ́dà ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ó ní ibi tí mo fẹ́ kí á wò, ó ní tí ó lọ lórí ẹ̀rọ ayélujára nípa àwọn ìbò tí àwọn àjọ kan tí wọ́n ṣe agbátẹrù rẹ̀. Mo mọ̀ pé tí ntẹ́yìn náà ti rí ni Tó sì jẹ́ pé tí ó tún gba òde tí táwọn èèyàn tó ń fojú wò pé ǹjẹ́ bẹ́ẹ̀ ni yóò rí àbí bẹ́ẹ̀ kọ́, ò ní yóò rí, ò ní wípé bí wọ́n ṣe tó, bí àwọn olùdíje ọ̀hún bí wọ́n ṣe jáwé olúborí gẹ́gẹ́ bí ó ṣe ń lọ káàkiri, pé ẹgbẹ́ ọ̀rọ̀ pé èèyàn mẹ́ta ló ṣe gbòógì tí wọ́n sì mọ̀ báyìí, bó tẹ̀ jẹ́ pé àwọn olùdíje náà sì kù tí wọ́n ń bọ̀.
Mo ti rí.
Èyí ò ní pé Àtíkù, Tinubu, Peter Obi àti Kwankwaso.
Peter Obi, Kwankwaso,
ò ní àwọn èèyàn ẹ jẹ́ ká wo bí wọ́n ṣe dìbò lórí ẹ̀rọ ayélujára ọ̀hún. A rí wípé Peter Obi ò ní ó wà ní ipò kíní, tí Tẹ̀lé, Àtíkù tẹ̀lé, Kwankwaso wá wà ní ipò kẹrin.
Tinubu tẹ̀lé. Àtíkù tẹ̀lé, Kwankwaso tẹ̀lé.
74% òní ó wá láti gúúsù ìlà oòrùn fún Peter Obi. Ẹ wòye tí àwọn ìdá tí àwọn ẹgbẹ́ tó kù tí wọ́n ní. Ìbéèrè mi wá ni pé bí wọ́n ṣe dì í, ǹjẹ́ ẹ̀yin rí ẹgbẹ́ òṣèlú Labour, àbí ẹ jẹ́ ká kọ́kọ́ mú báyìí, kí ni ẹ rí sí èsì tí wọ́n gbé jáde?
Ṣe rí, atọ́kùn, ní 2015, àwọn organisation náà wọ́n ṣe online poll. Ìgbà yẹn wọ́n ní Jonathan ló máa wọlé, Jonathan wọlé. Ṣe rí, tábà ń sọ nípa election, ó ní àwọn indices kan tó yẹ kí á wò. Báwo la ṣe conduct yẹ? Ṣé phone call ni? Ẹni mélòó náà rí tán rí pẹ̀lú orí phone call? Tó bá jẹ́ online ni, a mọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ bí a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn ọmọ Peter Obi ti gba ẹ̀rọ ayélujára, wọ́n ti gbà á kan.
Ẹ bá wa ṣe nǹkan tó kọ́, àkókò wa ti lọ.
Wọ́n ti gbà á kan. So tá bá ní ká wò yìí, ó ní àwọn indices kan tí a máa wò tí wọ́n fi ṣe ìbò yìí. Àwọn mélòó ni ó ní àǹfààní sí ẹ̀rọ ayélujára? Ẹ wò bẹ́ẹ̀, ṣé àwọn tí ó wà ní abúlé, ní oko, ṣé wọ́n ní àǹfààní láti kópa nínú ètò ìdìbò yìí? Tẹ́ bá wo online, online yẹn wà fún àwọn elite. Àwọn elite dẹ̀yìn dẹ̀ rí, wọn ò kì í jáde ní ọjọ́ ìbò gangan gangan. Tá bá fẹ́ ká ṣe ìbò nítòótọ́ kí á wò ó, a gbọ́dọ̀ rí pé àwọn age group tó máa ń jáde lọ́jọ́ ìbò, a rí i pé a gbé online poll yìí, a gbé dé ọ̀dọ̀ wọn, káwọn náà kí ó rí àǹfààní láti di ìbò. Ṣé orílẹ̀-èdè Nàìjíríà rí, atọ́kùn, ìbò tí a dì yẹn, òun kọ́ ló máa sọ ẹni tó máa jáwé olúborí ní 2019. Ṣùgbọ́n ohun tí mo lè sọ ni pé ní South East, ó ṣeé ṣe o. Mi sọ pé bó ṣe máa rí nìyẹn o. Ó ṣeé ṣe kí ọmọ ẹgbẹ́ òṣèlú Labour Party o, ìyẹn Peter Obi, kí ó ní kí ọwọ́ ẹ̀ kí ó lọ òkè ju ti àwọn other political parties. Ṣùgbọ́n orílẹ̀-èdè Nàìjíríà, a sì mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà o, ẹ ò lè jáwé olúborí, ẹ ò dẹ̀ lè pàdánù lórí ẹ̀rọ ayélujára.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa, torí àkókò wa ti pa máa, ṣùgbọ́n ìfẹ́ kẹ́ gba àwọn èèyàn ní ìyànjú, pàápàá jùlọ lórí àwọn tí a ti wò ní ọ̀sẹ̀ yìí láàrin àbọ̀ ìṣẹ́jú. Kí ni ìmọ̀ràn tí ẹ ní nípa ti àjọ ASUU àti ti àwọn ẹgbẹ́ òṣèlú?
Nípa ti àjọ ASUU, mo ń rọ ìjọba àpapọ̀ pé kí wọ́n jọ, kí wọ́n ro ti àwọn ọmọ wa tí ó wà nílé o. Àwọn gangan, àwọn ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà, àwọn tí ó máa gba ìṣàkóso ọjọ́ ọ̀la, àwọn ni ó wà nílé yìí o. Àwọn tí a máa gbé ìṣèjọba ní ọjọ́ ọ̀la lé lọ́wọ́, àwọn ni ó wà nílé báyìí o. Ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ kí a ro tiwọn o. So kí àjọ ASUU náà, kí wọ́n jọ, tó má lè shift ground, kí wọ́n shift ground. Federal government náà, tó má lè shift ground, kí wọ́n shift ground. Ọ̀rọ̀ jòkó sílé yìí kò jẹ́ ohun tí ó dáa fún ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà o. Ètò ìdìbò tí ó ń bọ̀ yìí, àyè rí i pé láìpẹ́ yìí, àwọn INEC báyìí, wọ́n rí àwọn invalid registration tí wọ́n cancel ẹ̀. So tá bá ní ká wò báyìí, about 94 million registered voters ni a ní tó máa jáde dìbò ní ọdún tí ó ń bọ̀. Kí a gba káàdì ìdìbò wa o, kí a lè pàápàá ẹ̀yìn ọ̀dọ́ bíi tèmi. Ní ọdún tó kọjá, 51.11% ní ọ̀dọ́ ni ó forúkọ sílẹ̀ o, ṣùgbọ́n àwọn tó jáde dìbò, they are less than 45%. Ní ọdún yìí báyìí, a ti kúrò ní 51.1% o, a ti dé 71% yìí o. Ó túmọ̀ sí pé tí gbogbo ọ̀dọ́ tó forúkọ sílẹ̀ bá jáde dìbò ní ọdún tó ń bọ̀, a lè gbé ààrẹ wọlé o. Kí a jọ, kí a jáde dìbò, kí a dẹ̀ dìbò fún ẹni tí ó wà lọ́dún tó ń bọ̀ o.
Tọ́ ẹ ṣeun púpọ̀ àlejò wa fún àkókò yín. A dúpẹ́ pé a pè yín tí ẹ jẹ́ pé wa. A lérò pé lọ́jọ́ mi náà ẹ mọ̀ jẹ́ ìpè wa.
Bẹ́ẹ̀ni atọ́kùn, bẹ́ẹ̀ni atọ́kùn.
Tọ́ ẹ̀yin aráalé, mo lérò pé ẹ ti rí nǹkan méjì àbí mẹ́ta dìmú nínú bí a ṣe yànnàná àkòrí tí a gbé wá lónìí, pàápàá jùlọ ti àjọ ASUU. Ẹ ti rí bí àlejò wa ṣe gba ìjọba àti àjọ ASUU nímọ̀ràn. Ó ní pé tí ẹ bá lè, àwọn olóyìnbó mọ̀ pé ní compromise, tẹ bá lè wò pé tọ́ ẹ já wọlé, ẹ kò ń ṣe fún titi wa náà, ṣùgbọ́n bí kì í ṣe pé ti àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ti ń pàdánù àwọn nǹkan tí wọ́n ń kọ́ ní ilé ìwé, ẹ bá wa tètè ṣe ní kánmọ́kánmọ́ kí àwọn akẹ́kọ̀ọ́ kí wọ́n lè padà sí ẹnu ẹ̀kọ́ wọn, pàápàá jùlọ ní abala kejì tó sì jẹ́ pé ètò ìdìbò ó súnmọ́ wa, àwọn náà súnmọ́ àwa ọ̀dọ́, torí èmi náà ọ̀dọ́ náà lèmi náà, ẹ jẹ́ kí a ṣe kéde kí a jáde ìdìbò. Ẹ ti rí bí wọ́n ṣe ní a tún ti gbẹ́nu sókè ju ti ọdún 2019 lọ. Èyí ni pé àwa gan fúnra wa lásán àti tó dìbò tí a sì gbé ààrẹ wọlé ní orílẹ̀-èdè Nàìjíríà. Fún di èyí, ẹ jẹ́ kí àwa náà ṣe kíni, kí a kópa, ẹ jẹ́ kí a jáde, kí a lè lẹ́nu àti sọ̀rọ̀ pé tọ̀ àwa la fi ẹni síbẹ̀, tó bá ń ṣe tí ò tẹ́ wa lọ́rùn, á láǹfààní àti pè é pé tọ̀ ẹ bá wa ṣe báyìí kó lè rí báyìí. Fún di èyí náà kọ́, ẹ lọ gba káàdì alálòpẹ́ yín kí a sì ṣe ojúṣe wa ní ọdún tí ó ń bọ̀. A ní jù báyìí lọ lórí ètò fún tọ̀sẹ̀ yìí. Ẹ tún darapọ̀ mọ́ mi ní ọ̀sẹ̀ tó ń bọ̀, bí ẹlẹ́mìí bá gba àti Afọláṣayọ̀ náà yóò ti dé, àjọ wà lórí ètò ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní nínú títí di ọ̀sẹ̀ tó ń bọ̀. Àtèmi àti àlejò wa òní à ń dágbére wípé ó dàbọ̀. Ọ̀rọ̀ Kàǹkà ó ti dé, ó ti lálẹ́ wò, ó ti balẹ̀ bàgẹ́ sí ìkànnì yìí, ẹ sì mọ̀ gbádùn.
Ele lórí bọ́ọ̀lù, ele lórí bọ́ọ̀lù o.
A tún ti dé sórí ètò lónìí. Ẹ mú mi kàn rárá, gbogbo wa náà ní àjọjẹ gbádùn.
Gbogbo tí wọ́n láwọn máa ṣe, gbogbo ẹ̀ ló jẹ́ wípé wọ́n kọ̀ tí wọn ò ṣe. Kàkà kí ewé àgbọn orílẹ̀-èdè wa dẹ̀, ṣe ló tiẹ̀ tún wá ń le sí i.